Gbogbo ẹ̀yin YouTube creator, ẹ̀yin bloggers tẹ́ wà lórí Instagram, ẹ̀yin bloggers tẹ́ wà lórí Facebook, ẹ wá gbọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí kàn yín lálẹ́ yìí o, because I am doing this video for you guys, all the bloggers. Maybe you are in Facebook or you are in Instagram or you are in YouTube. This video is for you guys. Gbogbo ẹ̀yin blogger tẹ́ bá kú ẹ̀ ní kúre, wàláì kàláì sí mọ́mí lọ́la síláwà. Gbogbo ẹ̀yin blogger tẹ́ gbọ́rọ̀ mi, tẹ́ gbé sórí social media, tẹ́ ń post fídíò mi lórí Instagram, lórí YouTube, lórí Facebook, lórí Twitter, tẹ́ gbọ́rọ̀ mi káàkiri káàkiri gbogbo àgbáláyé, tẹ́ bá kú ẹ̀ ní kúre, I swear to God Almighty. Nítorí pé mi jìjú ẹ̀sà ara mi, nítorí pé mi sọ̀rọ̀ tó ń dùn mí lọ́kàn, nítorí pé mi sọ̀rọ̀ òótọ́, torí òótọ́ ó máa ń korò lẹ́nu. Truth is bitter. When I was God sent, when I was saving people's life on the streets of Lagos, when I was helping people on the street of Lagos, no fucking blogger, not even single blogger, post my video then, oh. When I was helping people, saving people's life, with all my life, with all my strength, praying for the people in the street of Lagos, either in Lagos or outside Lagos. No evil single blogger, maybe Today Gloss, maybe this lover, maybe all the blogger, the one that they talk for Facebook. No one of you post my video then, no. No one of you post my video then. I'm a God sender. I'm a God sender. You where you dey come up for here, how many people you don save? You where you dey talk for here, how many people, èèyàn mélòó ló ti save? Èèyàn mélòó ni Ọlọ́run ti lò tó lẹ́ pé ìwọ gọ́gọ́ fúnra tó ń sọ̀rọ̀? Ẹ gba life mi jẹ́, ẹ gba life mi jẹ́, you do not destroy my life. Dáadáa lẹ̀ ń sọ lórí ọ̀rọ̀ mi. Èmi Olamide mi ń gbá tọmọlàkejì mi jẹ́. Èmi Olamide mi destroy anybody's life. Nítorí pé mi sọ̀rọ̀ èdè politics, nítorí pé mi sọ̀rọ̀ èdè Labour Party, nítorí pé mi sọ̀rọ̀ èdè APC, ẹ wá post ẹ̀ káàkiri, everybody wá ń rí lórí social media, ó ń trend káàkiri káàkiri. Ọ̀rọ̀ yẹn sì trend up till now, up till this date. I swear to God Almighty, ọ̀rọ̀ yẹn sì trend up till this date. But ìgbà tẹ́mi Olamide káàkiri lórí street, tó yẹ pé tí bá réyàn ní side of the bridge tó yẹ pé ó wà homeless, àbí tí bá réyàn tó yẹ pé ó need assistance, tí bá gbé lọ general hospital, àbí mi gbé lọ síbi tó jẹ́ pé ó ti máa wà safe, ní máa post video ẹ̀ bọ̀. Kò sí any of the blogger, kò sí any blogger tó bá ní, "Ah, look at this Olamide, he's doing a great job. Look at this Olamide, he's helping people. Look at this Olamide." How many of you post me then? How many of you post me then? Say the truth. How many of you post me then? When person dey do good, una no go post person o. But when person do small mistake, all over the world go know. Everybody go know. All over the world go know. Someone say na my money I dey save them. I know it's not my money.
I know it's not my money. People donate to me and I help people on the street. I did not spend all the money that was donated to my account. I did not spend it on me. I don't do 419 in this charity work I'm doing. I don't do 419 helping people on the street of Lagos. I even spend part of my own money. Render my life for people in the street of Lagos. Service my life for people who need help. Because bẹ́ẹ̀ ṣe mí ni àánú lèmi gbá pàdé. Ṣé mo bí tí story mi ti bẹ̀rẹ̀ ni? Do you know where my story start from? I'm a living testimony. I'm a testimony as I am today. I am a testimony. I am standing here talking to you. I am testimony. Do you know what I passed through before I am being on social media? I am living testimony. Èmi Olamide, testimony lèmi. But I will keep giving my own testimony. People do help me, but out of when people help me, I also help people too. How many people have you helped? Èèyàn mélòó ló fi help? Ẹ̀dá sọ ọ̀tọ̀rọ̀ now. Ẹ̀dá sọ ọ̀tọ̀, let's say the truth. Because the truth is bitter. Truth is always bitter. When I'm not doing this is not a comedy matter o. Ẹ̀dá sọ ọ̀tọ̀rọ̀ o. This is not a comedy matter. Hey, Ọlọ́run, ewo tẹ bọ̀ kọ́ kí mi lè sọ mọ́. Let's see, let me tell you. I want to make this special video right now. Latifu, wá bá ń turn camera ìsíwájú. To apologize to a very special someone. Maybe 1 minute. Very special someone. I'm going to mention his name. I will also apologize to APC parties in Lagos. Please, all APC leaders, all APC honorables, Mr. Babajide Olusola Sanwo-Olu, the governor of Lagos State. Peace and peace, sir. If you want to go and watch that video that I did, that all the old bloggers speak, that went viral, you should listen to that video very well. I did not bully APC. Number one, I did not destroy that party. Number two. And I will say, that video, I did not did it. That maybe I make a mistake. It's not by mistake, sir. Torí aṣọ ló ń bo àṣírí ara èèyàn. Aṣọ ló ń bo àṣírí ara èèyàn. Aṣọ ló ń bo àṣírí ara mi. Ẹ sir, I'm sorry to all APC members in Lagos State. Turn camera yìí. Bá mu dání. Èmi rèé. Sí. Mi fi kọ́kọ́ sórí ẹsẹ̀ o. I don't wear anything. This is Jeremiah. I only wear boxers. But I will use my two feet to punish myself. I am doing it for APC. For you to pardon me. I am doing it for Mr. Babajide Olusola Sanwo-Olu. For you to have mercy on me, for you to forgive me with all my sins. I don't have any intention. I don't have any mind to destroy the party that helped me. Mi lẹ́tọ̀ọ́ láti tako aláàánú mi, Mr. Babajide Sanwó-Olú, aláàánú mi lẹ jẹ́. Ẹ ti ṣe a lot of things nínú ayé mi, Olamide. From your first campaigns láti ayé 2019.
Ẹ mọ condition mi. Ẹ help mi pẹ̀lú financial help. Ẹ tún pọ̀, ẹ tún support mi pẹ̀lú mọ́tò Sienna. But me, Olamide, I misled all the opportunity that I have. Ẹ sà, blessing tẹ́mi Olamide ní ọ̀dọ̀ gómìnà Babájídé Sanwó-Olú, ẹlòmíì ò rí. Oore tí mi rí gbà lọ́dọ̀ Mr. Babájídé Sanwó-Olú, ẹlòmíì ò rí. All of you watching this video right now, I have never seen or maybe any APC or maybe anybody call me say, "Olamide, come outside, take this money, apologize to Babajide Sanwo-Olu." No one told me that. I am doing it with my heart. Gbogbo ẹ̀yin bloggers tẹ gbé nígbà tí mi sọ̀rọ̀ nípa APC, tẹ post video mi, you have to post this o. I have to walk with my two knees from here to that place. This is a very kí ló máa pè òkúta tó strong. It's a punishment for me. Oh, it's a punishment for me. But I need to punish myself this night. I need to punish myself this night.